Ìjọba Aláàjì wa Mọ́kẹ́lá Adéjòjò ti lọ o, kò tún padà sọ́dọ̀ wa mọ́ o. Ẹjọ́ ṣóhun ló ní ilé tó ń gbé tí wàá múra kankan kan ẹni bá bẹ́ẹ̀ ṣe inú ilé yìí, ilé wo ló ní, party wo ló ní? Gbogbo APC fẹ́ wọ́n fẹ́ padà lẹ́yìn ẹ̀ báyìí o. Ká jẹ́ kó rí wa pé a múra sẹ́sìn o. What our preparation for the next world? What are you preparing for the day when the soul will be separated from your body? When you be carried from your home and then you be dumped into the grave? He say, oh people, Allah is addressing every one of us. Not Muslim, Christian or traditional worshiper. Everybody. Bàbá tó kú lé ní ọmọ ẹ ti ó ti wà ní House of Assembly rí. Ṣé ó lè ní ká má gbé wọnú sàárè? Ó fẹ́ lọ fèsì tiẹ̀ báyìí. Tí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ àwọn kan tí ò gbọ́ rí. Ẹ bó ṣe dress inú ilé yẹn, àga inú ilé yẹn wọn ló bàjẹ́, wọn gbé jáde. Àwọn aṣọ ọbẹ̀ ò jáde, òun náà wá gbé jáde kó ti dòkú, wọn lọ jù sínú sàárè. Ọjọ́ tí ọmọ ò ní wúlò, ọmọ mi ní lọ́ọ̀yà by professor, doctor antọ́ra wa. Mo sọ fáwọn èèyàn, doctor làwa, níjọ́ tá a bá kú, certificate ò wúlò mọ́. Ṣó tán? Ìwọ ni professor, kò wúlò mọ́. Chairman APC, gbogbo time tí ó jẹ́ ká rí ibi kírun tá a máa láì ṣe meeting, meeting náà ló máa ṣe lẹ́yìn Adéjòjò yìí o. Ṣé ìyẹn ní kẹ́lómi tó máa lọ sí house tó máa múra kankan kan ẹ̀ lè ráyè, kò sáyè, ó máa ráyè o. Ayé yẹn má jẹ́ ó tàn wá jẹ́. Níjọ́ tí Fatima ọmọ Ànábì Muhammad tó dágbére fáyé. Four categories of people carry her cadaver. Wọ́n wá gbé sí ti sàárè báyìí. Abu Zari Gifari was one of the companions of the Holy Prophet Muhammad. Now stood up to solicit for Fatima. Abu Zari Gifari wá ní. Ìjọ mẹ́ni tá a fẹ́ gbé síbí báyìí lẹ́nìí. Bí Kádéjò jáde ní ìsìnkú máa bá lè sọ̀rọ̀ pé ṣé o mọ̀ pé ọmọ bàbá ọ̀nàrẹ́bù rè, kí ló ń jẹ́ lọ́rí ìwájú Ọlọ́run? Ọmọ pọ̀ àti lọ house rí. Wọ́n ní gbà tó máa gbọ́, ó ní àtẹ̀dírí mọ́lẹ̀ bí jí náà bíyà ìlú. Ìyá Fatima sàárà yìí, Fatima onímọ̀lẹ́ ọmọ ànábì Muhammad, torí pé òun ló ń wé àwọn èèyàn sẹ́sìn tó ń ṣe gbogbo àwọn adájọ́ dúró yìí ṣáà kírun pé ṣé sì náà sí lára wa. Ọmọ iye ọmọ tó bíta tó ti mú wọlé ní ìsìn, ọmọ iye ọmọ àlè tẹ́ ń sin inú ilé tí ò ṣe ń sọ, ó fẹ́ lọ bá nù sáré tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Àníkẹ́ yé mutí, ṣe ẹgbọ́n kẹ má mutí? Àníkẹ́ má tẹ̀fá, ṣe ẹgbọ́n kẹ má tẹ̀fá? Ó ní kò ṣe má ṣe àwọn ṣe méjèèjì pọ̀, kò ṣeé ṣe pọ̀ o. Káwá rí àwọn oníṣẹ̀ṣe kan délé nǹkan tó jẹ́ kẹ́mi wá bí lẹ́nìí, ẹ̀yìn mi ló ti ń kírun. Tó bá ní jímọ̀ jímọ̀, tó bá dẹ̀ ti kírun tán, 2,000 máa filẹ̀ báyìí. Ó wá di on the 2, ìmáàmù tí mo ní kó kírun, ó láwọn ò rí ní on the 1 of August. Àárín jímọ̀, àwọn àwọn lọ lé wọn ní báyìí báyìí ló ṣẹlẹ̀. Ọmọ agbé Fatima ṣe ti sàárè. Abudari Giriba sọ pé ṣó mẹ́ni tá a gbé wáyìí? Wọ́n nílẹ̀ wá dákẹ́, wọ́n kàn gbọ́ ohùn kan nínú sàárè ni. Ibi yóò ń ṣe pé bóyá APC àbí PDP. Mo rí kan ní ìsìn, mo ní tó kí PDP kan ní bóyá APC ló tún ti pàdé APC. Ibi yóò ń ṣe bíi pé èmi ní MPPN, èmi ní ti president. Ó ní no, ibi yóò ń ṣe ibi tó ṣe wípé a máa wá ní family ni wá, èmi nìkan. Ó ní fàlàyé àǹjú mi ni ẹnìkan ò lè lọ scot free bí báyìí àfẹ́ tó bá tún àníyàn ẹ̀ ṣe. Tó kírun, ǹjẹ́ òun ló ti yan nọ́fìlà gbẹ̀yìn? Níjọ́ wo ló ti ṣe sàrà gbẹ̀yìn? Ṣé o gbàwé Monday, gba Thursday, o ti kírun lóru, o tọ́ Kùránì, o ṣàṣàlátù, wọ́n tún ṣe ìṣẹ̀ṣe, o tún ní wọ̀nà gàmbẹ̀. Ṣé ìlú bá gbé lọ́dọ̀ Ọlọ́run kó ní ká kó lọ tú ara ẹ̀ wò? Tá a bá kú báyìí, tá a bá lọ sọ́dọ̀ Ọlọ́run, yẹn lọ jìyà ni o. Wọ́n lè máa kúrọ́ tún ẹ̀jẹ̀ kan ní màmú àgbà ló wá kọ́ ìmáàmù bì kan lọ ní rárá. Nǹkan tó o bá ṣe ló fẹ́ rí jọ́ tó máa ní kíráàkì tá a bàkà. Ó dẹ̀ ka iye owó tẹ kó jẹ, ẹ̀yin politician tẹ tún gbogbo ayé ṣe, tẹ́nìkan ò lè mú yín. Sẹ́yìn náà rí bó ṣe rí tí gbogbo àwa ọkùnrin tá a di dáadáa àdánù ilé, ìyàwó ẹnì kan ò tiẹ̀ fẹ́ pọ́n lé mọ́ bolo ti fẹ́ rówó tó mú wá. Ẹlòmíì ò ti sanwó léwé ọmọ ẹ̀ ní ìsìn. Ara ẹ wọ́n á sọ pé èèyàn kún wá ní nǹkan kan ò ṣe ẹgbẹ́, ṣe nǹkan ò ṣe wá. Tó bá test gbogbo wa wò, mo wà ní sùn ìjọ kan, wọ́n test wa wò, wọ́n máa kọ́ ní rárá nǹkan kan ò ṣe. Wọ́n sá lọ ṣe test. Nígbà tí wọ́n gbé kinní lórí ẹ̀, 240 ni. Wọ́n lọ́lọ́run ju ẹ́ tó kọsẹ̀ báyìí wá ṣubú lulẹ̀ ni. Ṣé ẹ jẹ́ ká gbádùn? Ṣé ẹ lè fẹ́ bá nu sàárè? Àwọn máa bá ètò òdodo ọ̀rọ̀, ó bá dijọ́ 8 lè má pè wá. Eléyìí tá a máa sọ ìyá sọ. Kó ní kálukú lọ prepare very well, make handsome preparation for the next world. Aṣọ ẹ̀dá aṣọ aláṣọ, owó ẹ̀dọ́wọ́ olówó. Tó ọ̀dà ẹ̀jọ̀ tó bá dìde ní ìsìn tí wọ́n máa dúró kó dìde, kó dìde. Èmi Mukaila rí kó gbọ́dọ̀ wà ní ilé yẹn mọ́, a máa lẹ̀ lóko ni, ó máa parí jọ kan o. Gbogbo adáṣe mu tí they go and retrace your steps. Bàbá wa fún ìmọ̀nà ní kí n sọ, torí pé àwọn bàbá tó bá wà níbi kan, wọn kì í kúrọ́. Ọ̀tọ̀lá kẹ bàbá fún wa fi bàbá sàlíjà tí òògùn wà tó fi máa kẹ. Tó bá ṣiṣẹ́ ẹ̀kẹ́ ló máa sọ fún máa kẹ́. Lóde ọ̀pá àwọn obìnrin máa tún ẹkú ni wọ́n nígbà tó ń kírun lọ́wọ́ ní ikú wọlé dé ń gbọ́.
Ìgbà tó ń ṣàlùwàlà kú bẹ́ẹ̀, wọ́n máa tún ẹ, wọ́n máa fowó, wọ́n máa fi ẹfẹ́ fọ́tò ẹgbà owó ń lọ lé nìyẹn. Nípa àtìlẹ́ bàbá yìí ń kírun lẹ́yìn wa ló jẹ́ ká wá bí. A kì í lọ sóde olóde o. A lọ sìn kan níjọ́ Friday, pin number ìyàwó ẹ̀ ní kò jẹ́ kóhun mọ́tò fi kú. Ṣé ìdáfẹ́ gbé lọ́dọ̀ Ọlọ́run nìyẹn? Ó ní wọ́n tún fi kí wọ́n ti ń pèsè lápá, wọ́n pàṣẹ omi sí lápá, ó ló tún ní kó yọ kóhun lè lọ sanwó fúnra ara òun. Jọmọ ikú náà ló padà wá kú yìí, nǹkan ti ṣe wá o, ká lọ sọ́dọ̀ Ọlọ́run ni o. Kò jẹ́ kí n kí àwọn bàbá wa ààfin ìmọ̀ ní ìlú Ọ̀tà, torí pé àwọn ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run là ń bẹ̀.
Àsìkò mẹ́ta náà la máa lò láyé.
Mẹ́ta náà lásìkò tá a máa lò láyé.
Ìgbà kan ni wọ́n máa pè wá lọ́mọ yìí.
Ìgbà kan ni wọ́n máa pò wá lọ́mọdé yìí.
Nígbà wọn bá yá, wọ́n máa fẹ̀sùn àgbà kan wá.
Wọ́n máa fẹ̀sùn àgbà kan wá bíi ti bàbá wa yìí.
Lẹ́yìn kí wọ́n pè yẹn lágbà.
Lẹ́yìn kí wọ́n pè yàn lágbà.
Ikú náà ló tún kù.
Ikú náà ló tún kù.
Bàbá wa Mikael.
Bàbá wa Mikael.
Wọ́n dé bọ́sọ̀ọ̀bù tí wọ́n ní wọ́n sọ̀kalẹ̀.
Wọ́n dé bọ́sọ̀ọ̀bù tí wọ́n lọ́sọ̀kalẹ̀ o.
Ní bàbá ti ṣàlàyé fún wa.
Gbogbo ẹ̀ náà ni bàbá ti ṣàlàyé fún wa. Gbogbo wa la gbọ́.
Wọ́n wá kúkọ́ lọ jẹ́ àtẹ̀lé.
Ó wá kúkọ́ lọ ń jẹ́ àtẹ̀lé.
Ọjọ́ tó máa kàn ẹ́ máa tó dé. Ọba tún di jọ́ 8 ní ìsìnkú tún jámàlà kó gbé lọlé. Wàá mọ̀ pé bí ó ṣe máa kàn wá ń jọ́ kọ̀ọ̀kan tó ní kálukú ti máa kún bí nìyẹn. Lọ́sẹ̀ ní ká bá yín sọ̀rọ̀.
Alhamdulillahi Rabbil alamin.
Alhamdulillahi Rabbil alamin.
Ohun kìíní pẹ́pẹ́ tí kò yìí rí báyìí. Bàbá wa Mikael fúnra ara wọn. Ọlọ́run ní kó wọn dá ní. Wọ́n fi dáadáa lọ ayé. Ọjọ́ ń bọ̀ tí wọ́n máa béèrè lọ́wọ́ kálukú wa náà, àbí wọ́n máa béèrè nígbà tá a bá sí ilẹ̀ mọ́ gbogbo ìlágbájá ti lọ ayé. Ọdún rẹ̀kẹ̀tẹ̀ kí ìyẹn lọ́dún rẹ̀kẹ̀tẹ̀ láyé òun kọ́ mọ́ta o kí lọ gbáyé ṣe. Bára Hajj wa Mikael bọ́ gbáyé ṣe dáadáa bí ọ̀gbáyé ṣe dáadáa báńdò ló bá dà o. Ọmọ ènìyàn lọ́jọ́ kan o. Ètò ọba ti síwájú ní ọ̀jẹ̀ tiẹ̀ o. Gbogbo nǹkan ọba fi ilẹ̀ tí ń bẹ ń báǹkì tí ń bẹ ń bì kan àwọn ẹni ẹlẹ́ni ní òpin o. Kò lè dìde kọ́ máa bọ̀ ní ìsìnká dúró dè. Kódà àwọn ọmọ rẹ̀ kò ní dúró. Orí Facebook mo ti rẹ́ nìkan tí wọ́n ní ẹ̀ẹ̀mẹ́fà ló kú, ọ̀nà mẹ́fà ló ní sàárè sí. Nàìjíríà yìí náà ni ó. Ọ̀nà mẹ́fà ni wọ́n ló ní sàárè sí. Wọ́n gbé dé mọ́ṣúárì ó tún jí. Tí wọ́n lọ́ọ́ àbí wọ́n gbòkú sí mọ́ṣúárì náà kẹ́gbẹ́. Lẹ́yìn ìjọ kẹta táwọn ọmọ rẹ̀ fẹ́ lọ gbà wọ́n bá bá tó jòkó lẹ̀. Òmí kí wọ́n gbé dé ti sàárè tí wọ́n fẹ́ sí yóò bá tún jí padà. Ẹ má jọ dé mọ̀ fún ẹ má pé rọ́ ni o. Kí ni bá Ọlọ́run ọ̀ka? Kí ni agbára Ọlọ́run ò lè ṣe? Nínú agbára rẹ̀ títí ń tíráì bọ̀ ló fi ní kí Jésù ó wáyé láì sọ pé nìkan súnmọ́ Mọ́ríàmù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ irú agbára títí ń dánwò. Bọ́bá wá ṣe irú ẹ̀ lásìkò tí wà yìí náà, ìsámá kàbíyèsí. Ẹ̀yin apàṣẹ tọ́lọ̀ kó wọlé lọ́wọ́ tẹ kú bí. Àwọn tí máa ń bẹ lórí àga tí wọ́n ń tọ́lọ̀ kó jọba lé lọ lákòmọ́rú ọ̀rọ̀ tó mọ̀ sọ sí wọn o. Àwọn ni ráì bàbá. Ẹ̀yin ni adarajẹ. Àfi láwọn gàmbàrí tí ń da màálù tí ń dẹran. Àwa tá a wà lábẹ́ ọmbrẹ́là yìí, àwa wá dàbí ẹran tẹ̀ ń dà. Báwọn ṣe ń jẹ́ aṣojú ìjọba o. Ìjòkó tá a wà yìí náà, àwọn ará yìí wà ń bẹ̀. Láàrin àwọn àfa àti àjòkó yìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfa ńláńlá, ẹ̀yin kan lẹ́ ń ṣètò owó yìí, ráyè lè yí. Wà nánú ràyíyà, àwọn àfa àtẹ ẹgbẹ́ gbélé lọ́wọ́ tí wọn ò mọ iye tẹ́ ẹ pa àwọn ní ràyíyà. Àtẹ̀yìn tẹ́ wà lórí àga ìjọba, àtẹ̀yìn tẹ́ wà lórí àga àjókòó yìí, kullu yulaqi rabbahu fa yuhasibu. Àjọ pàdé Ọlọ́run jọ kan. Bá a ti wà ń jòkó yìí nísìnyí, bí ẹ ti ń dáko owó, ọlọ́mọ tàwa ló sì ẹ sáà mi.
Àmín.
Ẹlòmíì ti yọ gègé tí kọ́lẹ̀ pé 100 wọlé. Èló ni ó kàn ọ́? 1 million inú àkáǹtì wo lọ́wọ́? Wọ́n àfi sákàǹtì tiẹ̀. Àwọn tó mú kalẹ̀ mọ̀ ọ́. Àwọn tí wọ́n mọ̀ ni wọ́n mú lé lọ́wọ́. Àtẹ̀yìn tí wọ́n mú lé lọ́wọ́. Àtàwọn tó mú kalẹ̀. Àtàwọn atẹ́gbẹ̀ẹ́ fún. Wàkúlù Ọlọ́run o. Bàbá wa Mikael, ọlọ́mọ sàbá wa kẹ́ wọn.
Àmín.
Ṣé bùsùn wọn ní ráwùtà tó mẹ́rin yá ní janna. Gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń mú jáde látara bàbá náà. Ọlọ́kọ́ tẹ̀lé yín sí.
Àmín.
Ọlọ́run ti fi yín hàn sáyé, ẹ ti wà nù márífà. Ẹni tọ́lọ́run fi hàn sáyé tí gbogbo ayé mọ̀, mọ́tò sọ yín di nákìrà mọ́.
Àmín.
Ṣé bẹ́ẹ̀ láwọn ọmọ àìrí ṣe ṣe bí ìlú èkó lẹni wọ́n ń gbé mọ́jọ́rọ̀ yóò tó dà bẹ́ẹ̀ mọ́.
Àmín.
Kọ́lọ̀ mọ́ fi ipa ìyá wa tí wọ́n jòkó yìí lẹ́kún.
Àmín.
Kọ́lọ̀ jẹ́ ìyá náà jẹ́ wọn ọmọ. Ẹ̀yin àfáà mi tí mo bá ń bí àtẹ̀yìn tẹ́ ẹ bá mi. Àyè tọ́lọ̀ ń fẹ́ nìkọ̀ọ̀kan yín sí kò ní bàjẹ́. Wọ́n lẹ́ni ọba lòdì kọ̀ọ̀kan mi yóò jẹ́ tí ọ̀tọ̀. Ẹni ọba ti lòdì kọ̀ọ̀kan mi níbi tẹ́ ti máa dá wọn mọ̀. Gbogbo ẹ́fílọ́pù tí a bá há wọn ẹ̀ ní gbókọ rẹ̀ ń bẹ̀. Nígbà wọn bá parí gbogbo owó ni wọn náà máa lọ lè báwọn elétò pé àwọn àfáà báyìí wá láti bí báyìí. Àbòrí ọ̀dọ́dọ̀ wa nígbà wọn ò kè é. Ọlọ́run ní jẹ́ lọ́rùn òde bẹ́ẹ̀ o.
Àmín.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.